Máa kíyìn mánu bàbá ti dé Jídà tàì dé Jídà, àmọ́ bá rí sẹ́sẹ́ bá ní rí sẹ́sẹ́, irọ́ lásán, ọ̀ǹtẹ̀rẹ̀ ẹ̀ dànù, táìtù lọ wá lọ, iṣẹ́ hajj kọ́ lọ lọ sí. Obìnrin tẹ́lẹ̀ náà kò sígbà tí ò lè fi eyín gold sẹ́nu. Eyín gold ò túmọ̀ sí pé ó lọ hajj àbọ̀ lọ hajj, kò túmọ̀ sí. Ìgbàgbọ́ àwọn èèyàn látàyè jọ̀hún onípàmì pọ̀ lọ hajj ni, kò túmọ̀ sí lábẹ́ òfin ṣẹ̀ríà. Ṣẹ̀ríà ò tiẹ̀ wá gbà ó bá lọ hajj, ó bá má lọ hajj fọkùnrin pé kò fi eyín kan sí ẹnu, kò bá jẹ́ ti fàdákà, kò bá jẹ́ ti wúrà, kò tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà. Wáyé ẹ̀yin obìnrin náà tí ò burú ipa ẹ̀ lè fi sẹ́nu, àmọ́ ẹ̀ gbọ́dọ̀ fi sẹ́nu nítorí àmì pé mo lọ hajj. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ti dún kárí mi nù, iṣẹ́ yẹn bàjẹ́, kò ní ní ládá lọ́dọ̀ Allah. Wáyé o tẹ́ bá tún wá fi sẹ́nu ló kọ pé mò ń soge, èyí tó ṣe yọ ní kẹ́ fi sẹ́nu, torí ìjọ tẹ́ bá kú, torí kí wọ́n lè bá yọ, ká má bàa sin yín mówó. Owó tá a nídìí iná ní gold, torí ẹ̀ ká lè bá a ta nígbà tẹ́yìn bá kú, kẹ́ni tí ó jogún rẹ̀ ó lè bá a ta, kó máa jẹ́ pé jàkadì láfi yọ́kù lẹ́nu yín. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mbẹ́.